Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláàjì ṣe silver, aláṣẹ Silver Autos, wọ́n ti ń bá ara búrẹ́dì wa. Èlé òun ló ṣe iye tí ń bá ẹ sọ̀rọ̀. Àwọn méjèèjì ọ̀tí sọ yẹ mọ́ndéde ìsìptì ni. Kò ní tẹ́ ńlá, ọjọ́ ní iléeṣẹ́ ni kò wá ní tẹ́ ńlá, ilé lówó ń lọ. Ọtí ìsìnbà ó ní ìsìnbà ní kẹ wá, ó ní kẹ wá 200. Ìyá àlẹ́ olówó ìsìnbà gbogbo ẹ̀ olówó. Bẹ́ẹ̀ni BJ Autos wọ́n wá búrẹ́dì lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ọmọ ajé ni mí, mo ò ní pàtẹ́kì bá tàlàyé. Ó kéré mo ti ta búrẹ́dì one point something million bí báyìí. Thousand naira. Ẹjọ́ tó lọ náà bá mi pa àtẹ́wọ́ fún olówó. Olówó orí tó bá ẹgbẹ́ tí fẹ́ máa lọ. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ náà mú. Ẹjọ́ tó ti ẹ̀yọ̀ yìí lọ ọmọkùnrin bá ṣe. Olówó ohun tó olóògùn mi pọ̀. Ọ̀gá wa, ọ̀gá wa, ẹ tó lọ sí ẹ̀yìn. Ẹ pẹ̀lú mo. Ẹ bẹ̀rẹ̀ lọ ẹ ilẹ̀ bàbá ẹ̀jẹ̀ ọkọ̀ ṣẹ̀yìn lọ́wọ́ ìyàwó. Ìdí ìṣọwọ́ látàárọ̀. Ẹ ṣe.
Onílé ajé là ń kí. Ààrẹ gangan akọni. Ọ̀rẹ́ Sàámú Adédoyin, Sàámú Adédoyin, ẹ̀wọ̀n ọmọ Sàámú Adédoyin, ẹ̀wọ̀n ọmọ Sàámú Adédoyin, ẹ̀wọ̀n ọmọ Sàámú Adédoyin, olórí Sàámú Adédoyin, ẹ̀wọ̀n ọmọ Sàámú Adédoyin, ẹ̀wọ̀n ọmọ Sàámú Adédoyin. Ọ̀ṣàánú ọkùnrin, ọ̀ṣàánú ọkùnrin, ọ̀ṣàánú, ọ̀ṣàánú ọ̀gbẹ́ ẹnìkan. Àmì o, ọmọ ní òjò rẹ̀, onílé ajé là ń kí. Ààrẹ ọmọ akọni, ọ̀ṣàánú ọkùnrin, ọ̀ṣàánú ọ̀ṣàánú ọkùnrin, ọ̀ṣàánú ọkùnrin, ọ̀ṣàánú ọ̀gbẹ́ lẹ́nìkan. Àmì o, ọmọ ní òjò rẹ̀, ó dábọ̀ bí bá rí àkọ́ni. Báṣọ̀run délé, àní mo dábọ̀ bí bá rí àkọ́ni. Bíbá lọ́kọ̀ nílé ayé mi, Àkànní Ràsáàkì o. Mo dábọ̀ bí bá rí àkọ́ni. Bámi Àkànní Ràsáàkì ọmọ tó nílé ayé o. Ogún ọdún mẹ́rin lórí ilẹ̀ Àkànní ọkọ̀ ìyá Àkànní ẹni dáńsà o. Ọpẹ́ ló yọ lọ́hùn Àkànní ẹgbẹ́.
Ọ̀rẹ́ Prince ọmọ Adédoyin Sàámú ọ̀ka bàbàlàgbà mú. Wọ́n ti jọ ń ṣeré wọ̀ láti kékeré. Àwọn àdúgbò fọlọ́ lórí àkọ́dé àṣà kìí o. Akọni wọn kì í gbà ní òfò bọ́dún dé. Lọ́dọ̀ àṣà kìí o. Ọmọ onílé ayé mi àkọ́ní àṣà. Mo mọ wọn ara mi, bóyá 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 náà. Onílé ayé, mo mọ wọn ara mi, bóyá bóyá ayé mi wo jẹ́ mi ò ní jìyà.
Sábà wò wọ́n níran ẹ̀yìn lọ́mọ adé jẹ́ ń tọ̀yà ẹ̀ kò séwu fún wa rárá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.